Àbágbófinró ìjọba Nàìjíríà? Ìbéèrè táwọn èèyàn ń béèrè rèé pé ṣé jàǹdùkú ni wọ́n ní àbágbófinró? Apààyàn lásán ni wọ́n ní àbòṣìṣẹ́ ìjọba? Àwọn DSS tí wọ́n lọ́ọ́ ká Sunday Igbòho mọ́lẹ̀ rẹ̀, tí wọ́n sì pààyàn ńbẹ̀, tí wọ́n ba mọ́tò jẹ́, tí wọ́n sì balẹ̀ náà jẹ́ kanlẹ̀ ni. Ìwà tí wọ́n hù ńbẹ̀ le gan-an débìí pé ó ṣòro láti gbàgbọ́ póṣìṣẹ́ ìjọba tòótọ́ ni wọ́n, bí ò bá jáwọn ni wọ́n fẹnu ara wọn sọ. Àkọ́kọ́ ni láti wọlé onílé lóru, ẹ̀ẹ̀kejì sì ni láti pààyàn ńbẹ̀, ẹ̀ẹ̀kẹta sì ni láti ba ohun ìní ẹni tá a fẹ́ lọ́ọ́ mú jẹ́. Níbo lagbófinró ìjọba ti ń ṣerú eléyìí? Nǹkan náà le gan-an, ó ba gbogbo ọmọ Nàìjíríà lẹ́rù, ó sì jọ̀hún ìyanu fún gbogbo ayé títí dórí àwọn orílẹ̀-èdè tó jálágbára jù lọ. Ètò tí gbogbo ìjọba ayé máa ń ṣe ni láti ránṣẹ́ sẹ́ni yòówù tí wọ́n bá fẹ́ẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, bóyá ó ṣe ohun tí kò dára tàbí ó ń hùwà kan tí kò tẹ́ wọn lọ́rùn. Agbófinró yóò ránṣẹ́ sí tọ̀hún, wọn ò ní kó wàá fojú kàwọn. Nígbà tí wọ́n bá ránṣẹ́ sí tọ̀hún tí ò bá wá, tí wọ́n kọrúkọ rẹ̀ fáyé gbọ́ bíi wọ́ńtẹ́ẹ̀dì, nígbà náà níjọba yóò lo gbogbo ọ̀nà láti wá a lọ. Bó jẹ́ lóru ni wọ́n sì lọ sílé rẹ̀ tàbí níbi yòówù tí wọ́n bá gbọ́ pé ó ń jẹ̀ sí, kò sẹ́nìkan tí yóò torí ẹ̀ bínú tàbí sóhunkóhun, nítorí gbogbo èèyàn ni yóò mọ̀ pé ìjọba ti ṣohun tó yẹ kí wọ́n ṣe. Ìbànújẹ́ gidi wá ni pé tí Nàìjíríà wa yìí ò rí bẹ́ẹ̀. Àwọn agbófinró tí wọ́n ń pera wọn ní DSS ń sọ̀jọba Buhari yìí lẹ́nu. Bó bá sì jẹ́ Buhari fúnra ẹ̀ ló ń sara ẹ̀ lẹ́nu, á jẹ́ gbogbo wọn ni wọ́n ń pawọ́pọ̀ tí wọ́n ń sọ Nàìjíríà lẹ́nu. Nítorí níṣe ni wọ́n ń fi wá hàn bí ìlú àwọn ẹranko, àwọn tí ìrònú wọn ò yàtọ̀ sí ti màálùú. Bí Sunday Igbòho bá ṣe nǹkan tí kò dára, kò sẹ́nìkan tí yóò ní kí wọ́n má mú un. Ṣùgbọ́n torí páwọn èèyàn yìí fúnra wọn mọ̀ pé kò sóhun tí ò dára kan tọmọkùnrin náà ṣe, kò sì sídìí tí wọ́n fi lè wàá mú un, ni wọ́n ṣe ya bolé ẹ̀ láàrin òru bíi ìgárá ọlọ́ṣà tí wọ́n sì sóhun tí wọ́n ṣe yìí. Báwọn èèyàn yìí bá sì ń wá Sunday Igbòho tí wọn ò rí, kí ni wọ́n pa àwọn èèyàn ńbẹ̀ sí? Bó bá jẹ́ lóòótọ́ ni wọ́n láwọn ẹ̀ṣọ́ tó wà nílé ọkùnrin náà bá wọn jà, ṣé wọ́n jẹ̀bi ni? Ẹ kò sọ pé ẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀, ẹ ò kọ̀wé pé DSS ń wá Ìgbòho, ẹ ò gbé e jáde pẹ́ni tó bá rí i kó wáá sọ fún yín, ẹ wí kinní kan tó jọ bẹ́ẹ̀, ẹ wáá délé onílé lóru, ẹ bẹ̀rẹ̀ sí í yìnbọn. Ta ni ó wàá gbàgbọ́ pé kì í ṣọlẹ̀ tàbí Fúlàní jàǹdùkú ló dé síbẹ̀ lọ́gànjọ́ òru? Ohun tí kálukú ó ṣáà máa sọ náà ni pé bó bá jẹ́jọba ló rán wọn ni, ọ̀sán gangan ni wọn yóò wá, tàbí kí wọ́n ti kọ́kọ́ ránṣẹ́ páwọn ń bọ̀. Ṣùgbọ́n torí páwọn èèyàn náà ò bá láàfíà wá, ikú ni wọ́n bá wá ni wọ́n ṣe ṣe ohun tí wọ́n ṣe. Ohun táwọn tí wọ́n ń ṣèjọba yìí ń ṣe ni láti kó gbogbo ọmọ Nàìjíríà láyà jẹ, kí wọ́n má lè sọ̀rọ̀ níbikíbi tí Fúlàní bá ti ń ṣiṣẹ́ aburú wọn. Òmùgọ̀ pátápátá àtàláìlọ́gbọ́n lórí ẹ̀dá ni yóò rò pé gbogbo èyí tíjọba ń ṣe yìí ni yóò fòpin sáriwo táwọn èèyàn ń pa páwọn fẹ́ lórílẹ̀‐èdè tiwọn tàbí pé wọ́n fẹ́ látúntò tiwọn. Eléyìí ò lè mú ṣọ̀kan tàbálàáfíà wá, yóò kàn máa mú nǹkan le sí i ni. Nǹkan náà sì lè débìí pé lọ́jọ́ tí wàhálà gidi ó bá ṣẹlẹ̀, láti ilé ìjọba gan ni wàhálà náà ti ṣẹlẹ̀ wá. Àwọn tí wọ́n ń lò láti pààyàn kiri yìí náà ni yóò dojú ìbọn kọ wọ́n. Lọ́jọ́ náà làwọn pàápàá ó fara wọn rúbọ, tí wọ́n ó fàyà wọn rúbọ, tí wọ́n sì fàwọn ọmọ wọn rúbọ. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.